Èyí ni bọ́wọ́ ṣe tẹ Ọmọọba Adéyẹmi, ọkùnrin tó fẹ̀sùn jìbìtì kan Gbàjàbíàmílà.
Aláròye máa wí o.
Gbajúmọ̀ olórin fuji kan, Abbas Akande Obesere, tí wọ́n tún ń pè ní Ọmọ Rápálá, ló kọrin nínú àwo rẹ̀ kan tó sọ pé ẹni tọ́lọ́pàá mú tó lóun ò gba oró, òun ò gba kọ̀rọ̀, kó ṣáà ti dé tẹ̀sán ni, kó lọ́ọ́ fojú balẹ̀-ẹjọ́, kó ṣáà ti dé tẹ̀sán ni. Orin yìí ti ń nímúṣẹ sí afurasí ọ̀daràn torúkọ rẹ̀ ń jà ròhìn lórí ẹ̀rọ ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Ọmọọba Adéníyì Matthew Adéyẹmi, ọkùnrin tó fẹ̀sùn jìbìtì lílù àti gbígba owó ẹ̀yìn kan olórí àwọn òṣìṣẹ́ ààrẹ ilé wa, Alàgbà Fẹ́mi Gbàjàbíàmílà, àmọ́ tí kò sẹ́ni tó mọ ibi tó sá pamọ́ sí látìgbà tọ́rọ̀ náà ti di awuyewuye. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ilé wa ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti wá Adéyẹmí láwárí. Ibi kọ́lọ́fín kan nípìnlẹ̀ Ọ̀ṣun tó sá pamọ́ sí làwọn ti fín in jáde bí òkété nínú ihò, táwọn sì fi páńpẹ́ ọba gbé e lọ Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 14 oṣù kẹfà tá a wà yìí. Olùrànlọ́wọ́ fún alūkkóró àwọn ọlọ́pàá àpapọ̀, Ọ̀gbẹ́ni Aminu Koji, ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde fáwọn oníròyìn lọ́jọ́ Túṣídéé ọ̀hún. Ó ní àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ Intelligence Response Team, IRT, láti olú iléeṣẹ́ ọlọ́pàá làbújá ni wọ́n fimú fínlẹ̀ tí wọ́n sì tọpinpin afurasí náà dé abúlé kan nítòsí ìlú Òṣogbo nípìnlẹ̀ Ọ̀ṣun. Ibẹ̀ ni wọ́n ti mú un. Bákan náà ni alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, DSP Bíọ́dún Ọ̀jẹ́lábí, náà fìdí rẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn pé ọwọ́ àwọn ti tẹ Adéyẹmí. Ó ní bẹ́ẹ̀ ni, a mọ̀ pé ọkùnrin kan tó ń pe ara ẹ̀ ní ọ̀gá àgbà ẹ̀ka iléeṣẹ́ ìjọba Presidential Foreign Investment Promotion Council, PFIPC, ti wà lákọlò ọlọ́pàá ìpínlẹ̀ yìí ni wọ́n ti mú un lónìí. Ikọ̀ àwọn ọlọ́pàá FID-IRT láti Àbújá ni wọ́n wàá mú un lọ. Ṣe ṣáájú àsìkò yìí ní onídàájọ́ Muhammed Umar ti ilé-ẹjọ́ gíga àpapọ̀ kan nílùú Àbújá ti pàṣẹ pé káwọn agbófinró lọ́ọ́ fọwọ́ ṣìnkún òfin mú àfúrásì ọ̀daràn náà níbikíbi tó bá wà, látàrí bó ṣe kọ̀ láti yọjú sí kóòtù látìgbà tí ìjọba ti fẹ̀sùn kàn án pé ó ń ṣe ayédèrú, ó ń pe ara ẹ̀ ní ohun tí kò jẹ́ àti pé ọlọ̀tẹ̀ ẹ̀dá kan báyìí ni. Ìwádìí tí Aláròye ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀jáfáfá aṣòfíntótó níléeṣẹ́ ọlọ́pàá tó ti ṣiṣẹ́ ọlọ́pàá lágbègbè ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ rí, CSP Lọ́họ̀ Moses, ló léwájú ikọ̀ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó wá Adéyẹmí kàn ní gbogbo ọ̀nà. Lọ́họ̀ yìí ni olórí ikọ̀ àwọn ọlọ́pàá tó ń gbógun ti ìwà ìjínigbé nípìnlẹ̀ Ọ̀ṣun lásìkò tó fi wà níbẹ̀ kí iṣẹ́ tó sọ ọ́ di èrò fẹ́dírà làbújá. Wọ́n ní àfúrásì ọ̀daràn Adéyẹmí yìí fún àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ náà ní igbó dídí ṣán nígbà tí wọ́n dé ìpínlẹ̀ Ọ̀ṣun, nítorí bó ti ṣe pa gbogbo ẹ̀rọ alágbèéká, ìyẹn fóònù rẹ̀, tí nọ́ńbà rẹ̀ kò wọlé, bẹ́ẹ̀ ni àtẹ̀jíṣẹ́ kò jíṣẹ́ lórí aago rẹ̀. Abúlé kan nínú àwọn àròkọ tó wà nípìnlẹ̀ náà lọ́wọ́ ti padà bá a nígbẹ̀yìn kí wọ́n tóó wọ́n sọ́kọ̀ ọlọ́pàá láti lọ sílùú Àbújá. Àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá kò sọ húlẹ̀húlẹ̀ bóyá wọn yóò fi ẹ̀sùn tuntun kan afurasí náà yàtọ̀ sí ẹ̀sùn lílo ayédèrú ìwé ẹ̀rí láti forúkọ sílẹ̀ lọ́dọ̀ ìjọba àti pípe ara rẹ̀ ní ohun tí kò jẹ́, èyí tí wọ́n ti fi kàn án ní kóòtù láti inú oṣù kọkànlá ọdún 2025. Wọ́n láwọn sì ń ṣe ìwádìí àwọn lọ́wọ́. Ẹ ó rántí pé awuyewuye tí kì í ṣe kékeré ló dìde nígbà tí Ọ̀gbẹ́ni Adéyẹmí yìí fẹ̀sùn kan Fẹ́mi Gbàjàbíàmílà pé ó mọ̀ sí bí ìjọba àpapọ̀ ṣe yan òun sípò ọ̀gá àgbà iléeṣẹ́ PFIPC, àti pé mílíọ̀nù lọ́nà 400 náírà, ₦400 million, lòún san fún Fẹ́mi tó fi bá òun rìn sí i tí ìyànsípò náà fi wáyé. Ó ní mílíọ̀nù lọ́nà 600, ₦600 million, ní Fẹ́mi lòún máa gbà. Ó tún fẹ̀sùn kan Fẹ́mi pé lára owó gọbọi bílíọ̀nù 27.5 náírà tí ìjọba àpapọ̀ yà sọ́tọ̀ nínú ètò ìṣúná owó, ìyẹn bọ́jẹ́ẹ̀tì 2026, fún ẹ̀ka iléeṣẹ́ ààrẹ PFIPC tí wọ́n pè ní ayédèrú yìí tóun jẹ́ ọ̀gá àgbà lé lórí, ìdajì ní Fẹ́mi lòun máa gbà sápò nínú rẹ̀. Ọ̀rọ̀ yìí ló di fàǹfà láàrin wọn tí awo ọ̀rọ̀ náà fi lù síta. Bí ọ̀rọ̀ náà ṣe lu síta ló di awuyewuye lórí ẹ̀rọ ayélujára àti nígboro.
Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn olóṣèlú, pàápàá nínú ẹgbẹ́ alátakò, ni wọ́n ń pè fún ìwádìí tó lóòrìn, tí wọ́n sì tún ń béèrè pé kí Fẹ́mi Gbàjàbíàmílà sì yẹ̀bá ná tàbí kó kọ̀wé fipò sílẹ̀ kí ìwádìí tí wọ́n bá máa ṣe lè múnádóko. Lára àwọn tó fajúro sí ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n sì bẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣàkóso rẹ̀ ní Alhaji Atiku Abubakar, olùdíje fúnpò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lọ́dún 2023. Àtìkù ní kí Gbàjàbíàmílà sì yẹ̀bá ná tàbí kí Tinubu gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀, kí wọ́n sì yan ìgbìmọ̀ àkànṣe tó dáńfó gedegbe láti ṣèwádìí ọ̀rọ̀ yìí. Òun kan náà ni Peter Obi, olùdíje fúnpò ààrẹ lábẹ́ ẹgbẹ́ Labour lọ́dún 2023 sọ. Ó ní níṣe nírú àwọn ẹ̀sùn bí èyí ń fi bí ìṣàkóso Tinubu ṣe gbọ̀jẹ̀gẹ́ tó hàn, ìṣàkóso tí múṣemúṣe rẹ̀ kò dá múṣemúṣe tó ní, tí irú Adéyẹmi fi ń dá ẹ̀ka iléeṣẹ́ ààrẹ sílẹ̀ ní igi imú ọ́fíìsì ààrẹ làbújá síbẹ̀ tí wọ́n láwọn kò mọ̀ sí i. Gẹ́gẹ́ bí olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ètò ìròyìn àti ọgbọ́n àtinúdá, Alàgbà Báyọ̀ Ọ̀nànúgà ṣe sọ nínú àtẹ̀jáde kan lẹ́yìn táwọ̀ ọ̀rọ̀ yìí lu síta. Níṣe ni Ọmọyẹlé Sowore, tóun náà ń díje fún ipò ààrẹ, kúkú ya ọ̀rọ̀ tiẹ̀ lulẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí. Ó ní báwọn ọmọ Nàìjíríà ṣe ń kọ hà sí ohun tó ṣẹlẹ̀ yìí ló ń jọ òun lójú, nítorí kò sẹ́ni tó gbọ́dọ̀ sọ fóun pé wọn kò mọ irú ẹni tí Tinubu tó gba Gbàjàbíàmílà síṣẹ́ jẹ́. Bẹ́ẹ̀ ni Gbàjàbíàmílà tí wọ́n gbà síṣẹ́ kì í ṣe àjòjì nídìí ìwà jìbìtì lílù. Ó ní irú ìró níborùn làwọn méjèèjì, ìwà jìbìtì lílù kì í ṣe nǹkan tuntun fún èyíkéyìí nínú wọn látìgbà tí àwọn méjèèjì ti wà nílùú òyìnbó kí wọ́n tó wá bẹ̀rẹ̀ òṣèlú ní Nàìjíríà ló ti jẹ́ pé wọn ò lè fi epo jẹ iṣu kó má yí wọn lọ́wọ́. Àmọ́ ọmọ Nàìjíríà sì gbọ́dọ̀ mọ̀ pé ológbò làwọn fẹ́ràn díndín ṣọ́ níléeṣẹ́ ààrẹ lásìkò yìí. Bí àwọn olóṣèlú ṣe ń sọ bẹ́ẹ̀ làwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn bíi amòfin àgbà Fẹ́mi Fálànà, ẹgbẹ́ SERAP, ẹgbẹ́ àwọn lọ́ọ̀yà nílẹ̀ yìí Nigerian Bar Association, ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àtàwọn míín ń sọ̀rọ̀ tako ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n sì ń pè fún ìwádìí àti dídá Gbàjàbíàmílà dúró. Awuyewuye tí ọ̀rọ̀ yìí dá sílẹ̀ ló mú kí Ààrẹ Tinubu pàṣẹ lọ́jọ́ 7 oṣù keje ọdún yìí pé kí àjọ tó máa ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ọba tí wọ́n bá fẹ̀sùn àṣemáṣe kàn, Independent Corrupt Practices and Other Related Offences Commission (ICPC), láti bẹ̀rẹ̀ ìwádìí tó lọ́ọ̀rìn lórí ìṣẹ̀lẹ̀ yìí kí wọ́n sì jábọ̀ rẹ̀ láàrin 30 ọjọ́. Bó tilẹ̀ jẹ́ pé èyí kò tí ì tẹ́ àwọn tó ń ṣàríwísí ọ̀rọ̀ náà lọ́rùn. Wọ́n ní ìjọba kò lè máa ṣèwádìí ara rẹ̀ kó jẹ́ pé ìjọba ni wọ́n fẹ̀sùn kàn, ẹni tí wọ́n fẹ̀sùn kàn náà ló máa fúnra rẹ̀ ṣèwádìí ara rẹ̀, tí yóò sì jábọ̀ ìwádìí fún ara rẹ̀, tí yóò sì tún ṣèdájọ́ àti ìpinnu lórí ìwádìí tí wọ́n ṣe. Wọ́n ní irọ́ ń purọ́ fúnrọ́ nìyẹn, kò lè mú òótọ́ kan jáde. Lórí ti Adéyẹmí tọ́wọ́ báyìí, àwọn lọ́ọ̀yà àti alẹ́nulọ́rọ̀ títí kan àwọn ajàfẹ́tọ̀ọ́ ti tún bẹ̀rẹ̀ sí í pè fún gbígba iṣẹ́ lọ́wọ́ Gbàjàbíàmílà àti yíyan ìgbìmọ̀ olùṣèwádìí míì tí kò ní jẹ́ àwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba bíi ICPC tàbí EFCC. Bóyá ìjọba yóò gbà láti ṣe bẹ́ẹ̀ àbí wọn kò ní í ṣe é, ẹnìkan ò tí ì lè sọ. Faith Adébọlá ló ṣèwádìí ìròyìn yìí fún Aláròye tó sì kà á sétígbọ̀ọ́ yín.